Ìgbéyàwó àwọn olówó, àwọn ọmọ olówó, wedding gown wọn, ó máa ń mú tọmọlúàbí wá, yóò cover everything, wọ́n máa look presentable. Ìyẹn níjọ́ wedding wọn, wedding gown wọn máa cover everything, wọ́n máa wà pa dáadáa gan, tó jẹ́ pé wọ́n máa cover everywhere. Ìyẹn àwọn olówó tí àwọn òbí wọn tí wọ́n wà responsible, ó ti yé ìsìn. But ẹ bá wo wedding gown ọmọ tálíkà tó jẹ́ pé kò ṣiṣẹ́, kódà ìwọ gan ló wá owó tó fi ra wedding gown yẹn fún, yóò wá lọ wọ wedding gown tó ní hòhò tó máa ṣí gbogbo ara rẹ̀ lẹ̀. Ṣé ẹ notice ẹ̀ ṣá? Ọmọ olówó tí ó yẹ kó wà flashy, tó ti yé, òun máa show, òun máa ṣe tọmọlúàbí, ó máa wọṣọ ọmọlúàbí níjọ́ wedding. But ọmọ tálíkà tó jẹ́ pé tó jẹ́ pé wọ́n kò ní kankan lọ́wọ́, òun máa wá jókòó tí òun máa wá wọ̀wọ̀kuwọ̀. Ṣé ẹ notice ẹ̀ ṣá? Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ tálíkà yóò find it difficult láti drop father's name ẹ̀, ìyẹn surname ẹ̀. Ó máa find it difficult láti drop ẹ̀. Ó máa sọ pé rárá, àwọn ò lè fi orúkọ bàbá tòun lẹ̀ o, pé kíníkan kíníkan, pé kíníkan. Ìyẹn ọmọ tálíkà, ọmọ tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ò rí jájẹ, tí wọ́n ní láárí society, ó ti yé. Ṣùgbọ́n ẹ bá rọ ọmọ olówó, tẹ́ ẹ bá wo Fẹ́mi, ẹ wo ọmọ Ọ̀tẹ́dọ́lá yẹn, immediately báyìí tó fẹ́ ọkọ ẹ̀ yẹn tán báyìí, ó sì drop surname ẹ̀ pam, ó sì bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ ọkọ ẹ̀. Àti iṣẹ́ ọmọ Dangote tó tẹ̀ ṣe wedding recently, pam, wọ́n ti drop father's name wọn. Father's name yẹn, orúkọ Dangote ṣé kò pọ̀ létí ni? Orúkọ Ọ̀tẹ́dọ́lá ṣé ò pọ̀ létí ni? Ṣùgbọ́n wọ́n máa kò sí bórúkọ yẹn, torí orúkọ yẹn àwọn á kàn drop ẹ̀, wọ́n á sì bẹ̀rẹ̀ sí ní, wọ́n á sì máa bẹ́ orúkọ ọkọ wọn. Ṣùgbọ́n ọmọ tálíkà tó jẹ́ pé kò tẹ̀ mọ́ ibi tóun ó gbẹ́rù tòun kà, tí ò ní láárí, bàbá rẹ̀ ò rí kankan ṣe láyé, ẹ̀ kò gbá síàsíà, yóò wá sọ pé òun ò lè forúkọ bàbá tòun lẹ̀ o, òun ò lè. Kódà ádì gan lẹ máa fi rí surname ọkọ ẹ̀ lórí ní ló máa, àbí lẹ máa address ẹ̀ pẹ̀lú surname ọkọ ẹ̀. Tẹ bá address wèrè míì pẹ̀lú surname ọkọ ẹ̀ gan, máa bá yín jà gan pé kinní kan kinní kan, kò ní drop ẹ̀ ní orúkọ tí ò ní láárí, orúkọ tó yẹ pé village nìkan ló ti remain. Ká máa sọ orúkọ tó yẹ pé ó go worldwide. Síbẹ̀ náà gan, ọmọbìnrin yẹn máa drop surname bàbá rẹ̀, á sì máa jẹ́, kódà kọ́ kò sí bọ́mọ ẹ̀ ṣe lè jẹ́ tálíkà tó, á drop surname bàbá ẹ̀, á sì máa jẹ́ surname ọkọ ẹ̀. Ṣùgbọ́n àwọn tó yẹ pé àwọn á sọ pé irọ́, àwọn ò lè gbà ó, pé kíní o pé. Then nǹkan mìíràn tún ni pé nínú wedding olówó àti tálíkà, ẹ discover pé ọmọbìnrin tó lọmọ olówó yẹn yóò make contribution, yóò make a contribution. Àwọn family ọmọ olówó yẹn, wọ́n á make a contribution, ó ti yé. Ìyẹn tó jẹ́ ọmọ olówó obìnrin o, wọ́n á make a contribution. Then family ọkọ náà máa make contribution nínú wedding yẹn. Ṣùgbọ́n tẹ bá check àwọn ọmọ tálíkà yìí, gbogbo contribution, 80% contribution wedding yẹn pátá, ìdílé ọkọ ló máa gbé, ìdílé ọkọ ló máa gbé. Síbẹ̀ náà, irú ọmọ yìí, ah ah, ó ààyè ó kà mí lára sá wá ṣé ah yìí ní orúkọ tí ò ní láárí, ní nǹkan tí orúkọ mi gan kò dùn gbọ́ sétí. Ọ̀pọ̀ láwọn orúkọ mi tó yẹ pé tó bá dárúkọ ẹ̀ ní ọ́fíìsì báyìí, wọ́n á sì máa ṣílẹ̀kùn fún ẹ, wọ́n á sì máa ṣílẹ̀kùn fún ẹ. Orúkọ tó jẹ́ pé inú oko pákí ló ti remain sí. Orúkọ tó jẹ́ pé abẹ́ igi, abẹ́ igi. Orúkọ tó jẹ́ pé bàbá rẹ̀ tó ń jẹ gan, ayò ló fi ń ta láràárọ̀. Orúkọ tó yẹ pé ìwọ gan fúnra rẹ̀ gan ò tọ́jú orúkọ òun, orúkọ òun gan ò ní value, ọ wà lónìí drop ẹ̀ forúkọ ọkọ ẹ̀. So ah, ìyẹn náà mo tún notice yẹn náà, mo notice yẹn náà. Ah, ok,